Mo kí onílé, mo kí àlejò, mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo àwọn ọmọ ọ̀dá ayé nílé lóko lájò lẹ́yìn odi o. Olódùmarè ọba ńlá, ọba adániwáyé, adánimágbàgbé, kò ní jẹ́ ká rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ òun. Ṣe ti rí àkọlé nǹkan tí mo fi sí fídíò yìí? Mo ní pé àwọn ọmọ káàárọ̀ òjìrì, àwa Yorùbá Nation, mo náà wà ò sí fún ẹgbẹ́ olóṣèlú kankan, pé nǹkan tí à ń béèrè fún ni òmìnira ilẹ̀ káàárọ̀ òjìrì. Bẹ́ẹ̀ ni, nǹkan tá à ń béèrè fún ni òmìnira ilẹ̀ káàárọ̀ òjìrì, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò yé. A rí awuyewuye káàkiri lọ́tùn lósì. Ẹ káàbọ̀, ẹ̀yin ènìyàn wa. A ní pẹ́ lórí ètò yìí, a kò ní ká sáré wá sọ ọ̀rọ̀ kékeré ní. Bí ẹ ṣe ń wọlé, ẹ jọ̀wọ́, ẹ máa bá wa pín. Olódùmarè ọba ńlá, ọba adániwáyé, adánimágbàgbé, kò ní jẹ́ ká rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dàbí wípé àwọn ọmọ káàárọ̀ òjìrì à understand nǹkan tí à ń sọ. Ṣé rí politicians, ọ̀rọ̀ ìdìbò, ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ wà nínú one Nigeria, ó yàtọ̀ sí call táwa Yorùbá Nation tá à ń call fún. Ọ̀rọ̀ yìí kò yé wa rárá. Àwọn èèyàn kàn sọ wípé àwọn Yorùbá Nation àbí àwọn èèyàn wọ́n ń ṣe tribalism, wọ́n ń ṣe tribalism, wọ́n ń ṣe tribalism. Àmọ́ àwọn tó jẹ́ wípé àwa tí a ti foresee nǹkan tó máa ṣẹlẹ̀ ní generation to come là ń pariwo nísìn kí nǹkan yẹn kó má bàa ṣẹlẹ̀ sáwọn ọmọ ọmọ wa lọ́la. Ṣé ẹ rí, tí ẹ bá wo ní western world káàkiri, àwọn western world wọn máa ń ṣe tribalism gan o, àmọ́ wọ́n dúró sórí ilẹ̀ wọn, wọ́n kó ilẹ̀ wọn mọ́ra. Tẹ́ bá dẹ̀ wo ìlú kan ní western world, èdè kan, àṣà kan, ẹ̀sìn kan, ìṣe kan ni gbogbo wọn ń ṣe. Mi ì sọ àwọn immigrant tó ń wọlé sílùú wọn tán ní different different religion àbí tán ní different different character o, àmọ́ ká bá sọ ògbóǹtarìgì nínú ilẹ̀ wọn, ẹ rí wípé tẹ bá dé Dutch, wọ́n máa ní Dutch, Germany ló ń sọ bí. Tẹ bá dé France, wọ́n máa ní Faransé ló ń sọ bí. Tẹ bá dé England, wọ́n ní English ló ń sọ bí. Tẹ bá dé Talo, wọ́n ní Talo ló ń sọ bẹ́ẹ̀. Ìyẹn mean wípé wọ́n kó region wọn mọ́ra, èdè kan, àṣà kan, ìṣe kan àti ẹ̀sìn kan. Àmọ́ àwọn èèyàn wa tó jọmọ Yorùbá, wọn ò ríran, wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Wọn ò mọ̀ wípé wọ́n ń fi iná sórí òrùlé sùn. Ẹ̀yin káàárọ̀, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ má fi iná sórí òrùlé sùn nítorí àwọn ọmọ ọmọ yín tó ń bọ̀ lọ́la ọ̀la. Nàìjíríà, Olódùmarè kọ́ ló kó Nàìjíríà papọ̀. Àwọn tó kó Nàìjíríà papọ̀, wọ́n wà ní ilẹ̀ England ńbẹ̀ tí wọ́n kó Nàìjíríà papọ̀. Ṣẹ́rí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ sí gbogbo àwọn masses, tí gbogbo ẹ̀ ń rújú pọ̀, tó rújú pọ̀, kò ṣẹ̀yìn àwọn akónilẹ́rú. Àwọn akónilẹ́rú, àwọn ló wà nídìí gbogbo ẹ̀. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣé believe wípé gbogbo àwọn politicians tó wà ní Nàìjíríà yẹn, ṣe rò bí àwọn ló ń rule Nàìjíríà? Àwọn kọ́ ló ń rule Nàìjíríà. Ibi táànú àwa Yorùbá ti ń ṣe wá gangan nìyẹn. Àwa Yorùbá nìkan làánú wa ń ṣe wájú, nítorí wípé àwọn ni wọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò yé. Ṣe rí àwọn tó ń rule Nàìjíríà gangan, àwọn àjòjì, àwọn àjòjì àtọ̀húnrìnwá ló ń rule Nàìjíríà. Àwọn China, àwọn ìlú ìyá àjẹ́ ní England, àwọn America, gbogbo àwọn EU as a whole, àwọn ló ń rule Nàìjíríà. Àwọn ni wọ́n ń fi àwọn tí wọ́n bá fẹ́, àwọn náà ń fi sí gbogbo ìdìbò. Bó ṣe ń dì, bó ṣe ń ṣe gbogbo ẹ̀ màdàrú, kò ṣẹ̀yìn wọn. Òun làwa tá a ti ríran kedere wípé gbogbo àwa tá a wà nínú Nàìjíríà, yàtọ̀ sí àwọn àtọ̀húnrìnwá tí wọ́n gbé wá pé kán wá máa pa wá, ìyẹn àwọn Fúlàní, àwọn yẹn jẹ́ irinṣẹ́ àwọn akónilẹ́rú tí wọ́n wá ń gun ilẹ̀ wa gàràgàrà. Ṣẹ́rí gbogbo àwa tó kù, àwa tó kù innocent ni wá, a mọ̀ nǹkan kan. Ṣé rí ilẹ̀ yẹn, àsìkò tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí, revolution ló dé. Ẹ̀ ń rí gbogbo nǹkan. Àwọn kan sọ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ní pé kò ṣẹlẹ̀ rí nínú history. Kò ní ṣẹlẹ̀ rí nínú history, nítorí wípé tí nǹkan tuntun bá ti fẹ́, tí omi tuntun bá ti fẹ́ rú, tí ẹja tuntun wá fẹ́ wọnú ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa máa rí tí gbogbo ẹ̀ máa máa ṣẹlẹ̀ náà nìyẹn. Gbogbo ẹ̀ á ṣẹlẹ̀, gbogbo ẹ̀ á ṣe rògbòdìyàn, gbogbo ẹ̀ á ròpọ̀ròpọ̀ kí ó tó di wípé ojú ọ̀nà ṣe rí, ojú ọ̀nà tó bá fẹ́ là á kọ́kọ́ di gágágá. Ṣé rí gbogbo àwọn tí wọ́n ń pariwo kinní kan la máa dìbò fún, kinní kan la máa dìbò fún, lágbájá la máa dìbò fún, tàmẹ̀dù la máa dìbò fún, ó ṣe mí láàánú wípé gbogbo àwọn wọ̀nyí kọ́ ló fẹ́ rule yín. Ó ṣe mí láàánú wípé gbogbo àwọn wọ̀nyí kọ́ ló fẹ́ rule Nàìjíríà. Àwọn àjèjì ni wọ́n fẹ́ rule Nàìjíríà.
Àwọn tó jẹ́ wípé wọ́n máa ń sá sábẹ́ àwọn olóṣèlú láti máa fi kó gbogbo nǹkan ọrọ̀ wa lọ, àwọn ló fẹ́ rule Nàìjíríà. Tí Ìgbò bá débẹ̀, ìyẹn ò change the fact wípé àwọn akónilẹ́rú kọ́ ló fẹ́ rule, ló máa wá control Ìgbò tó fẹ́ rule. Ṣe rí, tí àwọn akónilẹ́rú bá control Ìgbò tó fẹ́ rule, wọ́n á tún máa sá sábẹ́ Ìgbò tó fẹ́ rule yẹn, wọ́n á tún máa kó fi kó gbogbo nǹkan ọrọ̀ wa lọ. But Yorùbá Nation máa yọ, ó máa yọ ilẹ̀ wa kúrò kedere kúrò nínú nǹkan tó jẹ́ wípé ọwọ́ àwọn àjòjì. Ó yá, máa lọ sínú pálọ̀ bọ̀, mi ìfẹ́ ariwo ń bìbà ṣùgbọ́n Yorùbá Nation ó wà, ó máa kú, ó máa yọ ìran Yorùbá kúrò lọ́wọ́ àwọn àjòjì tí wọ́n ń fi tó ń sá sábẹ́ ẹ̀yàmẹ̀yà láti máa balẹ̀ yẹn jẹ́. Yorùbá Nation ó máa lè ní opportunity láti build the bank of economic, láti build the bank of resources. Tẹ́ bá ní kẹ́ wò ó dáadáa, láti ìgbà tá ti ń dìbò, ṣàṣẹ̀ṣẹ̀ ń dìbò ni, láti 63 years ago la mà ti ń dìbò. Ẹ béèrè wípé ibo ni báǹkì resources Yorùbá land, níbo ló wà? Kò sí, it is nowhere to be found. Meanwhile, tẹ́ bá dẹ̀ dénú ilẹ̀ Yorùbá, ẹ máa sọ pé ẹ ní epo, a ní gold, a ní crude oil, a ní diamond, a ní gbogbo nǹkan tó jẹ́ natural resources tó ń ṣàn nínú ilẹ̀ yẹn gangan gangan fún wa. Àmọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n bá gather ẹ̀ jọ, ẹ béèrè wípé ibo ni bank resources, ibo ni báǹkì, ibo ni refinery epo ó wà, níbo náà ti ń refine epo tí wọ́n ń kó láti inú ilẹ̀, níbo náà ti ń refine? Tó bá kó epo tán, no matter any president tí ò bá wà ń bẹ̀, yálà Yíbò, yálà Yorùbá, tó bá sì wà ní abẹ́ colonization master, tó bá ti kó epo tán nínú ilẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ máa gbàṣẹ lọ́wọ́ àwọn England, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé epo yẹn lọ sílẹ̀ ilẹ̀ ọba, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe refinery ilẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ dá padà wá wọ́n. Meanwhile, Nàìjíríà ó ní owó tó lè fi kọ́ refinery company, ṣùgbọ́n nítorí wípé kẹ má bàa gbádùn nǹkan ọrọ̀ yín, nǹkan lẹ́yìn, kẹ má bàa mọ̀ wípé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn exist nínú lẹ́yìn lọ́n ṣe pa gbogbo nǹkan yẹn, lọ́n ṣe pa mọ́lẹ̀. Yorùbá Nation tí àjò péréte lọ yìí, àwa la wá fẹ́ bring gbogbo nǹkan yẹn padà, tó jẹ́ wípé tá a bá ti wá gba Yorùbá Nation, kò sí wípé a máa máa gba àṣẹ lọ́wọ́ àwọn slave master ká tó refine epo wa, kò sí wípé a máa máa gba àṣẹ lọ́wọ́ àwọn slave master ká tó kó gold wa, kò sí wípé a máa máa gba àṣẹ lọ́wọ́ àwọn slave master ká tó kó diamond wa. Gbogbo àwọn nǹkan ọrọ̀ wa, inú ilẹ̀ wa la máa kọ́ ilé sí inú ilẹ̀ wa, tí gbogbo nǹkan yẹn máa máa ṣe kí ni, tá máa máa kó sí inú ibẹ̀, tó jẹ́ pé wọ́n máa wúlò fáwọn ọmọ onílùú, tí ò ní sí ẹlẹ́yàmẹ̀yà, tó jẹ́ wípé gbogbo wa máa gbédè ara wa, a máa mọ̀ ṣe ara wa, a máa máa ṣẹ̀sìn kan náà, tí gbogbo nǹkan máa máa lọ déédéé. Ẹni ẹlẹ́yàmẹ̀yà tó bá wá fẹ́ wá bá wa gbé ńgbà yẹn, kò ní jẹ́ wípé bóyá pé àwọn ẹ̀yà kan ló máa sọ wípé tẹ́yà kan bá ti rule tán, ẹ̀yà kan á máa wà ńbẹ̀. Ìyẹn mí ní Yorùbá Nation ni mò ń sọ fún yín o. Àwọn ẹ̀yà Yorùbá ló máa wà káàkiri. Ẹ wo, tẹ bá dé Italy, àwọn Italians ló ń government ìlú wọn. Tẹ bá dé Dutch, àwọn Dutch people yẹn, àwọn Germany, àwọn ló ń government ìlú wọn. Kò sí ẹlẹ́yàmẹ̀yà kankan tó wá ń bá wọn government. Ẹlẹ́yàmẹ̀yà bá wá, á kọ̀ wá sínú ìlú wọn, á wá ṣiṣẹ́, wọ́n á dẹ̀ fún lówó. Tó bá dẹ̀ wọ́n, á padà sílùú ẹ̀. Tó bá dẹ̀ fẹ́ bá wọn gbé, á abide to the rules and regulation, á dẹ̀ máa gbé pẹ̀lú wọn in peace, tí ò dẹ̀ ní sí problem. Kò dẹ̀ mean wípé àwọn ẹ̀yà míì ló máa wà on top of them. Àwọn tó jẹ́ ọmọ onílùú, tó jẹ́ indigenous people, àwọn náà máa control ẹlẹ́yàmẹ̀yà tó bá wá sínú ìlú wọn. Ìyẹn ni ó máa jẹ́ the same thing pẹ̀lú Yorùbá Nation. Ẹ wo ẹ̀yà àwọn Yíbò àti ẹ̀yà àwọn Fúlàní pẹ̀lú ẹ̀yà Yorùbá tí wọ́n kó sínú wọn Nàìjíríà. Nígbà tí ẹ̀yà kan bá wá látòdìdí ìlú ẹ̀, tó bá lóun fẹ́ máa rule ẹ̀yà míì, meanwhile kò kí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Western world. Àwọn wo ló wá fa gbogbo rògbòdìyàn yìí? Ṣe báwọn akónilẹ́rú ló fa gbogbo rògbòdìyàn yìí lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ̀yà Yíbò yẹ kó máa rule Yíbò ni, ẹ̀yà Haúsá kó máa rule Haúsá, ẹ̀yà Yorùbá kó máa rule Yorùbá, kí àdẹ̀ wà ní different, kádẹ̀ wà ní kóníkálùkù wà nínú region ẹ̀, kí Ìgbò wà nílẹ̀ Ìgbò, kí Haúsá wà nílẹ̀ Haúsá, kí Yorùbá wà nílẹ̀ Yorùbá. Ẹni tó bá wá fẹ́ travel lọ sílẹ̀ Ìgbò lọ ṣe business, àtàwọn Ìgbò bá welcome ẹ̀, fine. Tó ń bá dẹ̀ wọ́pọ̀ yẹn, kó padà sínú ìlú ẹ̀. Ẹni tó bá fẹ́ wá sílẹ̀ Yorùbá bá ṣe business, á bá abide to the rules and regulation. Àmọ́ àwọn èèyàn wa, wọn understand. Common enemy tá a ní nílẹ̀ yìí, òun làwọn slave master, àwọn akónilẹ́rú tí wọ́n bà ayé wa jẹ́. Àwọn gangan ni common enemy wa. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín, Nàìjíríà ò lè tún nǹkan kan ṣe. Ẹ mọ reason why? Nítorí pé Nàìjíríà is a forbidden land.
Kò sí ẹni tó ní inú re, tó ní ọkàn re tẹ́ ẹ bá fi ṣe president ní Nàìjíríà. Àwọn akónilẹ́rú ò ní gbà kó tọ́jú ẹ̀yà ará ìlú, nítorí wípé ègún ni tó bá sì wà lórí ilẹ̀ wa, àti wípé Olódùmarè ọba òkè kò ní gbà kí ẹni tó máa ṣe yín dáadáa kó bọ́ síbẹ̀. Ẹ mọ reason why? Nítorí wípé ẹ ti kẹ̀yìn sí ṣe yín, ẹ ti kẹ̀yìn sáṣà yín, ẹ ti kẹ̀yìn sí gbogbo nǹkan yín tó jẹ́ titi yín gangan. Olódùmarè ọba òkè ó wá ń fìyà jẹ wá. A ní mo máa ń sọ, mo máa ń tún sọ wípé ẹ lọ wo history yín nínú Revelation, ó wà ń bẹ̀. Kò sí bí ẹ ṣe lè wà nínú Nàìjíríà. Ẹ jẹ́ kí n sọ, mo fẹ́ shock yín. Tẹ́ ẹ bá wà nínú Nàìjíríà fún 200 years coming, kò kí ń ṣe lè tó ti lọ, tẹ́ bá ṣì wà nínú Nàìjíríà bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí fún 200 years coming, nǹkan tó sì ń ṣe Nàìjíríà láti 1825 táwọn akónilẹ́rú tó ti wọbẹ̀, òun náà ló sì máa ṣe Nàìjíríà ní 200 years coming. Ẹ mọ reason why? Nítorí gbogbo nǹkan tó wà nílẹ̀ ilẹ̀ Nàìjíríà, especially ilẹ̀ Yorùbá, òun làwọn akónilẹ́rú fi ń develop ìlú wọn. Tí ìlú yẹn bá yìí sì wà lọ́wọ́ àwọn akónilẹ́rú, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ṣe, kò lè tó yín jẹ. Ẹ mọ reason? Nítorí wípé wọ́n máa kọ́kọ́ pín gbogbo resources yín káàkiri gbogbo Western world. Báwo lẹ́yìn tẹ́ wá ní resources, báwo lẹ ṣe fẹ́ gbádùn resources nígbà tó jẹ́ wípé, for example, tán bá kó bóyá bíi 5 kilo of gold, wọ́n máa distribute 4 kilo of gold sí Western world? 1 kilo of gold tó wà ń bẹ̀, wọ́n á yọ 95 gram fún àwọn tí wọ́n rán níṣẹ́. Àwọn 5 gram tó kù lọ́ máa ń pín fún àwọn ọba, àwọn ìjòyè. Ẹ̀yin ọmọ onílùú, ẹ máa wà lófo. Meanwhile, ilẹ̀ yẹn, ẹ̀yin ọmọ onílùú ló dá fún wípé kẹ́ máa jẹ gbogbo mùdùmúdùn orí ẹ̀. Ṣé ẹ rí mi ìfẹ́ pẹ́ rárá, mo máa kúrò lórí ètò yìí, àmọ́ ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí, ẹ bá mi pín. Nigeria is about to break, àdàbí tó bá jẹ́ wípé Olódùmarè ọba òkè ò sọ nìkan ló kù. Tẹ́ ẹ bá lọ wò ní Revelation, ó wà ń bẹ̀ kedegbe. Ó máa break. N tó dẹ̀ kó mu break, ó ń bọ̀ wípé Nàìjíríà ó máa wà ní one Nigeria. Tẹ̀sí expect one Nigeria bóyá in the next 2 years coming, in the next 3 years coming yẹn, ẹ lọ tutù ẹ̀ dànù, nítorí wípé Nigeria is a spell land fún àwa indigenous people. Àwọn people yìí, wọ́n ti ṣe màdàrú gidi gan, wọ́n ti kó gbogbo ẹ̀ papọ̀, wọ́n ti dá gbogbo ẹ̀ lójúrú. Ẹ rí pé àwọn live in peace lórí ilẹ̀ wọn. Ẹ wo báwa ṣe ń live in peace lórí ilẹ̀ wa. Àwọn ni wọ́n wá da rògbòdìyàn, gbogbo àwọn negativity energy yẹn, àwọn náà wà dá sí Nàìjíríà o. Àwọn náà lọ́ tún máa lẹ́gùn mọ́lù wọn. Wọ́n á tún máa bá wa gbé gbogbo news yẹn, wọ́n á tún máa gbé gbogbo news yẹn. Àwọn náà máa polè kó wájà, àwọn náà tún máa polóko wá mu. Kí nǹkan kínkín ní ṣẹlẹ̀ ní Nàìjíríà nísì, wọ́n ti gbé gbogbo news yẹn pé, "If we want to talk about Nigerian, what is happening in Nigeria right now, Nigeria is in a corrupted country, is kìíní kan." Ẹ béèrè wípé ta ló fa Nàìjíríà tó fi wà corrupted? Ṣe báwọn náà ni? Àwọn ní àwọn common enemy wa. A ti gbé ojú kúrò lọ́dọ̀ wọn, àwa lọ ń fèsì àwọn tí ò yẹ ká fèsì. Ṣé rí, tẹ́ bá wá ń pariwo ẹ lọ dìbò fún Labour Party, ẹ ń fi iná sórí òrùlé sùn ni, because ṣé agbára bá ti dé ọwọ́ àwọn tó fẹ́ gba agbára, ṣé ẹ mọ inú wọn ni? Ẹ má finú wénú kẹ má bàa jẹ́wọ́. Àwọn forefathers wa máa finú wénú, wọ́n finú wénú lọ́jọ́sí, wọ́n finú wénú pẹ̀lú àwọn English, wọ́n jẹ́wọ́. Wọ́n finú wénú pẹ̀lú àwọn Fúlàní, wọ́n jẹ́wọ́. Ẹ tún ti fẹ́ finú wénú pẹ̀lú àwọn Yíbò, ẹ máa tún padà jẹ́wọ́ náà ni, nítorí wípé Olódùmarè ò fàṣẹ sí Nàìjíríà. Olódùmarè ò sọ wípé ká má bára wa ṣe as neighbor, but ó forbid wípé kí wọ́n kó wa papọ̀ as ẹ̀yà kan, as èdè kan, as ìṣe kan, as èèyàn kan, as ilẹ̀ kan. Ó forbid ẹ̀. That's why tó ṣe jẹ́ wípé Olódùmarè fi kíní letter Y yẹn, ó fi divide wa. Àwọn tó wá join wa papọ̀, ṣe rí pé wọ́n refuse láti tú wa ká. Ẹ mọ reason tó fi refuse láti tú wa ká? Nítorí Yorùbá ni, nítorí ẹ̀yà Yorùbá ni náà ṣe ni wọ́n ṣe fẹ́ tú wa ká, nítorí wípé abẹ́ wọn Nàìjíríà ní àṣírí wọn, àṣírí olè tí wọ́n ń jà ní kò ti tú. Abẹ́ wọn Nàìjíríà ní gbogbo àwọn ètekéte, àwọn negativity energy tí wọ́n ń lò, abẹ́ wọn Nàìjíríà ló ti ń ṣiṣẹ́. Abẹ́ wọn Nàìjíríà lẹ́ẹ̀ ti rí ìdí wípé àwọn gangan ní ìgò tó wà nínú gin tó ń ba gbogbo nǹkan tó ń dá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sílẹ̀. Àmọ́ tí wọ́n Nàìjíríà bá fọ́, Tí oníkálukú lọ lọ́tọ̀, ẹ wá ríran kedere wípé àwọn gangan ni wọ́n sá pamọ́, àwọn ni eku ẹ̀dá tó dá gbogbo ẹ̀ sílẹ̀, àwọn ni wọ́n máa jẹ yín lẹ́sẹ̀, ni wọ́n tún máa fẹ́ atẹ́gùn sí. Nàìjíríà kò lè exist, kò lè exist mọ́. Nàìjíríà ò exist mọ́, kò dẹ̀ lè exist mọ́. Kò sí bí a ṣe lè rámpà Nàìjíríà. Àwọn ọ̀run ti fi wọn àwa wípé ó fọ́. Yorùbá Nation dẹ̀ ni wọ́n promise wa. Yorùbá Nation náà dẹ̀ ni end of the story. Yorùbá Nation òun náà dẹ̀ ni end of the story. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, ẹ lọ kọ sílẹ̀. Èmi Adéjọkẹ́ Queen Sheba ni mo sọ. Kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe, Nàìjíríà máa fọ́ ni, because nǹkan tí ó lè rọ àwa Yorùbá lọ́rùn nìyẹn. Láì ṣe pé Nàìjíríà fọ́, a máa máa jìyà lọ́nì, because Nàìjíríà, nǹkan tó Lódùmarè bá fọwọ́ sí, òun ló máa ń nísinmi. Ṣé ẹ̀ study ni wípé gbogbo àwọn Western world tí wọ́n dá dúró lọ́tọ̀ọ̀tọ̀, ẹ rí i pé wọ́n ní peace, wọ́n ní peace, because tó bá jẹ́ wípé Germany join pẹ̀lú Italy, Italy join pẹ̀lú Netherlands ni, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí kò bá máa ṣẹlẹ̀ náà ní Western world. But wọ́n ti try irú ẹ̀rí ní olden olden days, nígbà tí Rome wá kó gbogbo wọn pọ̀. Àmọ́ nígbà tó wá rí wípé nǹkan yẹn máa ń fa problem, wọ́n ti jàjà yẹn láti olden days yẹn. Oníkálukú dẹ̀ ti ṣe kí ni, oníkálukú ti di territory ẹ̀ mú. Ẹ rí pé nígbà tó oníkálukú di territory ẹ̀ mú, ẹ rí pé ó ní peace kan tó wá ṣe scramble for Africa. Bọ́yẹ̀ wá wo gbogbo àwọn Áfíríkà, ẹ̀yà tí wọ́n wá join papọ̀ ń sìn, ṣe rí pé àwọn ẹ̀yà oníkálukú ti ń sunkún pé àwọn fẹ́ lọ, àwọn fẹ́ pín. Àwọn ẹ̀yà tí wọ́n join papọ̀ yẹn, ẹ rí pé wọn ò ní peace. Igbo ń bẹ̀rù gbogbo property ẹ̀ tó wà lẹ́kọ̀ọ́, ó ní dandan dandan àfi kóun gba property, tó bá yẹ pé àfi kóun gba Èkó. Tó bá yẹ pé àwọn England wá join wá pọ̀ for the first time ni, ṣé for now, ṣé Igbo máa sọ pé òun fẹ́ wá sẹ́kọ̀ọ́? Tó bá fẹ́ wá sẹ́kọ̀ọ́ gan, tó bá wá ṣe business, á padà sílé. But wọ́n ti believe wípé Èkó nílé wọn, Èkó ní business land wọn, Èkó ní gbogbo nǹkan táwọn ní wà. Àwọn dẹ̀ gbọ́dọ̀ ṣe anything láti defend gbogbo property àwọn táwọn ti wá invest sẹ́kọ̀ọ́ láti bóyá bíi 50, 60, 70 years ago, ìyẹn láti gbàtà ti gba omi ìnira. Ó yẹ kó tó wá di wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀, kí ló máa mú dání? Ó máa mú a lot of soul lọ, ó máa mú a lot of soul lọ. Àwọn rádaràda kan, wọ́n máa pariwo wípé wọ́n ń ṣe tribalism. Àánú yín ò ṣe mí. Ẹ̀yin ò mọ̀ pé nǹkan tẹ́yin fẹ́ fojú rí 2022, 2023, tẹ́yin fẹ́ fojú wò 2023, nǹkan tí ó máa ṣẹlẹ̀, nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní 2026 or 2030 tó fẹ́ ṣẹlẹ̀ sí ìran Yorùbá, who want to know? Nǹkan táwọn people yìí máa gbé jáde fún Yorùbá in the next 5, 6 years coming, ta ló mọ̀? Kò sẹ́ni tó mọ̀. Nǹkan tó ń ṣe wá lọ́wọ́lọ́wọ́ là ń wò. Nǹkan tí mo ṣe ń sọ nísìnyí pé kò yẹ ká dìbò fún anybody. Nǹkan tó yẹ ká máa pariwo ni wípé kí ìlú yẹn kó pín. Tí a bá wá pariwo pé kí ìlú yẹn pín, tí a bá sọ̀rọ̀ wípé kí ìlú yẹn pín, nǹkan tó máa pín, ó ń bọ̀ wá pín, tó dẹ̀ máa pín, tí ìlú yẹn dẹ̀ máa pín sí mẹ́ta, tó ló wà ní Revelation wípé a ó pín ìlú náà sí mẹ́ta, ìlú náà yóò pín sí mẹ́ta. Bẹ́ẹ̀ ni, kódà wọ́n tún sọ ọ́ sọ débi wípé wọ́n dárúkọ South West sí ní Revelation. Àsìkò ẹ̀ náà la wà yìí. Mo fẹ́ dá àǹtí kan lóhùn tí àǹtí yẹn, ìyẹn tẹ́ bá mọ àǹtí yẹn, àǹtí Yínká TNT, wọ́n sọ ọ̀rọ̀ kan lórí show wọn. Àǹtí Yínká, ẹ sọ wípé àwọn Yorùbá Nation, àwọn ló fa problem tí wọ́n fi dìbò fún bàbá Tinubu. Ẹ nítorí pé àwọn Yorùbá Nation kégbe wípé kán má dìbò, kán má dìbò náà ṣe dìbò fún bàbá Tinubu. Ẹ bá má sọ bí, àǹtí Yínká. Ẹ mọ̀ wípé youth generation tá a wà yìí, generation sọ̀rọ̀ sókè, generation tó ti ríran ni. Kò sẹ́ni tí ò rí gbogbo nǹkan tí bàbá Tinubu ti ṣe láti 2020. Ẹ mọ̀ wípé ẹni tó bá tara alé ẹ̀ lọ́pọ̀ ni kò ní ríra tó bá dàn wọ́n. Nígbà tí gbogbo ikú ń pa Yorùbá, tí ẹ̀yin náà ti ẹ̀ wò ṣe bá bí amọ́ ní yín náà, ẹ wo gba EndSARS, ṣé ẹ gbọ́ nǹkan tí bàbá Tinubu tún sọ? Ọ̀pọ̀ wípé oníkà abiyamọ ń sunkún wípé àwọn ọmọ àwọn ti kú. Wọ́n sọ wípé kò sí òkú kankan tó kú. Ṣé rò bóyá gbogbo àwọn youth yẹn, ṣé rò bóyá wọ́n ti gbàgbé? Ẹ mọ̀ bí millions of people ṣe wọ́n ṣe lọ ṣe EndSARS ni. Ẹ mọ̀gbà tí COVID-19 ń pa àwọn èèyàn, tí COVID-19 dé, tí ebi ń pa àwọn èèyàn, táwọn èèyàn ò rí oúnjẹ jẹ, ṣe bí Èkó ní gbogbo àwọn, ṣe bí gbogbo wa la jọ ń fojú ara wa rí.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣe rí, tí bàbá Tinubu bá ṣe dáadáa, ẹni tó bá ṣe dáadáa láyé, tó ṣe dáadáa, kí àwọn èèyàn máa sọ ọ̀rọ̀ ẹ̀. Ṣe rí, ojú ojú kọ́ àwọn èèyàn la máa ń wojú, Olódùmarè máa ń wo heart. Ṣe rí, ẹni tó bá ní good heart, tó ní pure heart, tó dẹ̀ wà kindness, kò sí bí ayé bá ṣe lè dìtẹ̀ tó, kí wọ́n dìtẹ̀ mọ́ ọ, kí wọ́n polongo ẹ̀. Ìgbà tí ò ṣe pórí èèyàn pé àwọn èèyàn gan máa bọ́ta wípé kí ló dé tẹ fi ń sọ wípé kán má dìbò fún máàní, kí ló ṣe? Wọ́n wá sọ gbogbo àwọn nǹkan tó ti ṣe, àwọn nǹkan rere tó ti ṣe, wọ́n á fi tako àwọn tó ní pé kán má dìbò fún. Àmọ́ ẹ jọ̀wọ́, Àǹtí Yínká, ṣé ẹ lè bá wa explain àwọn nǹkan rere, àwọn nǹkan rere tí bàbá Tinubu ti ṣe fúnran Yorùbá, tí ó fi wá ń ká wa lára, ta tí wá fi wá ń tako ẹni tó ti ṣe rere fún wa? Kò sẹ́ni tó máa tako ẹni tó ṣe rere fún ìran ẹ̀ náà. Bàbá Awólọ́wọ̀ tó ṣe rere fún ìran ẹ̀, ṣé atakò ní? Ṣé àwọn èèyàn takò ní? Wọ́n sì ń sọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ ní rere títí di ọ̀la. Gbogbo àwọn àgbààgbà tó ti ṣe rere fún wọn, wọ́n sì ń sọ̀rọ̀ wọn títí di ọ̀la. Bọ̀ bàbá Tinubu ò ṣe rere fáwọn ọmọ káàárọ̀ òjíire. Kò sí rere kankan tí bàbá Tinubu ṣe. Ṣe bá gbọ́, a gbọ́ láàárọ̀ yìí, ọjà tó jóná, wọ́n ní bọ̀bọ̀ Gbádébọ̀ yẹn, wọ́n ló sáré lọ fún àwọn ọmọ Yíbò, ó fún wọn ní 15 million. Ṣé ẹ rántí pé kò kí ń ṣe ọjà yẹn ló kọ́kọ́ máa jóná nílẹ̀ káàárọ̀ òjíire? Ṣé ẹ rántí ọjà Apọ́ngbọ̀n? Ṣé ẹ rántí ọjà Ṣáṣá nìbàdàn? Ṣé ẹ rántí gbogbo ọjà tó jóná? Ẹ jọ̀wọ́, èló ní bàbá Tinubu fún gbogbo àwọn tí ọjà wọn jóná, tí wọ́n wà nínú ilé, tí wọn ò dẹ̀ róúnjẹ jẹ, tí ó dẹ̀ ṣe pé ìjọba Nàìjíríà fún wọn níṣẹ́ láti fi ṣe kíni, láti fi rí owó míì tí wọ́n máa fi bẹ̀rẹ̀ ọjà? Ẹlòmíì, owó èlé ló lọ yá tó fi ṣe business. Wọ́n sọ náà sí, kò sí government tó fẹ́ kẹ́dùn ẹ̀, kò sí government tó fẹ́ pity ẹ̀, kò sí government tó fẹ́ fún lówó. Àmọ́ nígbà tí ọjà wọn jóná ń Kánò, ẹ mọ̀ pé bàbá Tinubu gbé 50 million, ó gbé lọ fún àwọn ọmọ àwọn Haúsá nílẹ̀ Kánò. Bàbá Tinubu, wọ́n fi bẹ̀bẹ̀rẹ̀, wọ́n fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Nígbà tí òjò ń pa eégún Yorùbá, bàbá Tinubu ketí ikún ni, wọ́n sọ wípé àwọn ò gbọ́. Ṣé gbogbo àwọn ọmọ youth yẹn, ṣé wọ́n jẹ́ àròbó ni àbọ̀ jẹ́ ọmọ agbékọ́rùn roko? Gbogbo wọn ló gbọ̀n, wọ́n ti lè dánú rò. Ayé ìgbà tí wọ́n sì máa ń fi èdè èdè wa lọ́pọlọ, tó jẹ́ pé tó bá ti ṣe nǹkan fún wa, at the end of the scene, à kí ń ríro, a tún máa tẹ̀lé wọn bí gọ̀ǹgọ̀ṣú. Ó sì yàtọ̀ sí ayé ìgbà tí ojú ti là, tí gbogbo nǹkan ti change ní àsìkò tá a wà. Everybody ríran, ó mọ gbogbo bó ṣe ń lọ. Tí wọn bá dìbò fún bàbá Tinubu, bàbá Tinubu ló fà á. Àwọn náà mọ̀ páwọn nídìí ọmọ Yorùbá 2023. Why tí wọn kò ṣe kọ́kọ́ máa ṣe àtúnṣe bọ̀ láti 2020 tí a ti ń pariwo, especially ìgbàsẹ̀ EndSARS yẹn? Tí bàbá Tinubu bá jáde, tó bá give a statement níjọ́ EndSARS yẹn, tó console gbogbo àwọn tó kú, tó dẹ̀ lọ, tó dẹ̀ ní kí wọ́n pe àwọn parent ẹni yẹn wá, tí wọ́n fún bàbá Tinubu, tí bàbá Tinubu fún wọn ní owó, tí gbogbo nǹkan dẹ̀ lọ létòlétò, gbogbo ọjà tó ń jóná, kí bàbá Tinubu lọ síbẹ̀, kí wọ́n ṣe dáadáa, tó dẹ̀ mọ̀ pé àwọn fẹ́ lọ sí presidential. Mo mọ̀ pé for now, ẹ̀yìn wọn ni gbogbo ọmọ Yorùbá máa wà, nítorí wọn ò ní gbàgbé àwọn ọmọ Yorùbá. Mú láìkì kínní kan, bẹ́ẹ̀ bá ń fi ìyà 20 ọdún tẹ bá fi ń jẹ wọ́n, ọjọ́ tẹ bá ṣe orí ọjọ́ kan fún wọn, orí ọjọ́ kan yẹn náà máa wò, wọn ò fi ní gbàgbé olóore. Jídé Sanwó-Olú tí wọ́n fẹ́ sọ pé kán dìbò fún lẹ́kọ̀ọ́, kò kí ń ṣe pé bí ó wọ́ọ̀tì kí wọ́n dìbò fún, nítorí ilẹ̀ Yorùbá ni wọ́n ṣe ní pé kán dìbò fún. Kò ṣe rere nígbà EndSARS. Ṣe gbọ́ kọ́tọ̀kọ̀tàn tó sọ lẹ́nu? Ẹ gbọ́ rádaràda ọ̀rọ̀ tó sọ lẹ́nu ni. Ó sọ wípé kò sóyàn kankan tó kú. Meanwhile, àwọn tí wọ́n kó wa papọ̀, wọ́n ní àwọn ní CCTV, àwọn rí gbogbo ẹ̀. Ṣebí Lekki toll gate yẹn, ṣebí bàbá Tinubu, ṣèbẹ́yìn lẹ́ ń control, ṣèbẹ́yìn lẹ́ ń gbowó ọbẹ̀. Ọjọ́ tí ẹ fẹ́ ṣí toll gate padà, lẹ́yìn ìgbà tó ń pa àwọn ọmọ síbẹ̀, tẹ́ fẹ́ ṣí toll gate padà, tí àwọn ọmọ yẹn jáde láti fi ẹ̀dùnnú wọn wọ̀n wípé ẹ sọ nǹkan kan lórí òkú, ẹ tún wá fẹ́ ṣí toll gate padà. Ẹ mọ nǹkan tẹ́ ṣe ní, ẹ kó gbogbo àwọn army, ẹ kó wọn bọ́ta, ẹni kan fi lé gbogbo àwọn ọmọ tó ń protest wípé ẹ gbọ́dọ̀ ṣí toll gate, instead of kẹ́ ẹ bọ́ta lórí television station, kẹ́ ẹ bẹ̀ wọ́n wípé kán má bínú. Mr Macaroni tó wá ń support APC nsìn, ṣebí wọn náà fara gbá ń bẹ̀? Àbí wọn ò fi ẹ́ sí prison táwọn àwọn Nigerian police tí wọ́n yẹ̀yẹ́ lọ́jọ́ sí? Àbó ti gbàgbé ní Mr Macaroni tí wọ́n fi sínú, tán fi ẹ́ sínú Black Maria, tí wọ́n lù ẹ́ bí ẹni máa fẹ́ kú, nítorí pé o tẹ̀lé àwọn ọmọ tó ṣe protest lọ wípé wọ́n gbọ́dọ̀ ṣí Lekki toll gate lọ́jọ́ náà? Àní gbogbo bó ṣe ń lọ la ṣe ń tẹ̀lé. Àǹtí Yínká, mo understand the feelings yín, àmọ́ yìí náà, ẹ understand the feelings àwọn masses. Ẹ understand ìyà tí gbogbo àwọn ènìyàn ń jẹ. Gbogbo ìyà táwọn èèyàn ń jẹ náà, òun ló ṣokùnfà báwa náà ṣe dé ìlú òyìnbó, ló ṣokùnfà bí gbogbo àwọn èèyàn ṣe dé ìlú òyìnbó. Ẹ lọ wo gbogbo àwọn ọmọ tẹ́yìn, àwọn ọmọ àwọn tẹ́yìn ń support yẹn, inú mansion ìrọ̀rùn ni wọ́n ń gbé. Àmọ́ èlò ni wọ́n fún ará ìlú?
Kí ni wọ́n ń ṣe fún àwọn ọmọ ìyá wọn? Bọ̀ àsìkò tí wọ́n nídìí wọn, àwọn tí wọ́n bá rí, àwọn tí wọ́n ti fìyà jẹ wọ́n, wọn ò ní fẹ́ support wọn. Àwọn míì, bó tẹ̀ jẹ́ wípé àwọn tuntun yẹn náà wọ́n fẹ́ wá fìyà jẹ wọ́n ni ò, ṣùgbọ́n tí wọ́n ì tí fìyà jẹ wọ́n rí, àwọn náà lọ máa support. Òun lẹ ṣe rí tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀ yẹn. Kò kí ń ṣe Yorùbá Nation ni ò jẹ́ kí wọ́n dìbò fún bàbá Tinubu. Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Ìwà ọwọ́ bàbá Tinubu, ìṣe bàbá Tinubu, òun ló open up sí gbogbo ará ìlú tí wọ́n fi sọ wípé àwọn ò ní gbà. Ẹ tún wo gbogbo nǹkan tó tún ṣẹlẹ̀, rògbòdìyàn. Àǹtí Yínká, mi fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ nítorí pé mi ò dárúkọ yín rí, àmọ́ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ni mo fi èsì sí wípé ọmọ òní òní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìdí ilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹ béèrè wípé ìgbà tí ọmọ ẹni àwọn Yorùbá tí kò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, níbo ni bàbá Tinubu lọ fi ilẹ̀kẹ̀ sí? Ìdí ọmọ ẹlòmíì ni. Àǹtí Yínká, ṣe rántí nígbà tí bàbá Tinubu gbé five trailer of rice lọ fún wọn ní Kánò, tí àwọn ọmọ Yorùbá dẹ̀ ń sunkún ebi? Ẹ rántí gbogbo yẹn náà. Àmọ́ Olódùmarè á ṣe rere fún wa. Mo fẹ́ kúrò lórí ètò yìí. Ẹ̀yin ènìyàn, ẹ jọ̀ọ́ bá mi pín. Mo fẹ́ sọ kinní kan fún yín. Lábẹ́ bó ti wù kó rí, lábẹ́ gbogbo rògbòdìyàn, ẹ̀yin ènìyàn péréte tẹ́ wà níbí, mo sọ máa ń sọ fún yín tipẹ́tipẹ́ pé ọ̀pọ̀ la pè, ṣùgbọ́n díẹ̀ la ó fi fún. Yorùbá Nation is not going back. Kò sí bọ́n ṣe fẹ́ ṣiṣẹ́, ilẹ̀ yẹn máa pín, Nàìjíríà máa break automatically. Àwọn ọ̀run máa intervene sí ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n dẹ̀ máa make sure wípé spell táwọn slave master tí wọ́n fi ń control gbogbo energy inú Nàìjíríà, gbogbo ẹ̀ pátápátá ló máa broke. Ó lè ti break gan, nítorí ẹ̀ lẹ ṣe ń rí tí gbogbo nǹkan ṣe. Torí gbà kan àwọn èèyàn kì í sọ̀rọ̀ bọ̀, nítorí pé spell yẹn ti break lẹ ṣe rí kí masses dìde. Kò sí ìtàn síbẹ̀ o. Ẹ lọ kọ́lẹ̀ ní Adéjọkẹ́ Queen Sheba ni mo sọ. Ìlú yẹn máa pín sí mẹ́ta, tó jẹ́ wípé oníkálukú máa lọ. Àmọ́ kí ìlú yẹn tó pín, ọ̀pọ̀lọpọ̀ soul máa sùn, ènìyàn péréte ló máa ṣẹ́kù. Mo ti wá ń sọ revelation yẹn fún yín tipẹ́tipẹ́. Ènìyàn péréte ló máa wọnú ilẹ̀ náà, nítorí pé ilẹ̀ tuntun tó ń sọ̀kalẹ̀ bọ̀ látòdì ọ̀run, kò ṣe pé ó fẹ́ sọ̀kalẹ̀ wá, inú ayé yìí náà ló wà. Àmọ́ Olódùmarè fẹ́ fa àwọn ọmọ òdá ayé sókè ní gbogbo world. A fẹ́ gba adé wa padà, a dẹ̀ máa rule gbogbo world gẹ́gẹ́ bí àwọn forefather tiwa olóòótọ́ tí wọ́n ti kọ́kọ́ ṣe emperor kó tó di wípé wọ́n wá da ègún, èdì, àsàsí, ọ̀fọ̀, ìpayín keke sí orí ilẹ̀ yẹn. Kí ni wọ́n fi, kí ni ègún yẹn fi wá wọ́n Nàìjíríà? Wọ́n tún wá gbé religion fún wa. Religion yẹn náà wá fi wá bayé wa jẹ́ pátápátá. Gbogbo àwọn òrìṣà tó wà nílẹ̀ káàárọ̀ òjíire, Olókun, Ọlọ́sà, Ṣàngó, Ọya, gbogbo wọn pátápátá, wọ́n fẹ́ padà wálé, wọ́n dẹ̀ fẹ́ padà sípò ipò wọn. Àwọ̀ òsì fún wọn Nàìjíríà. Wọn Nàìjíríà ó ti break, kò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ ṣe kíni tó fẹ́ mend ẹ̀ padà. Country yẹn ti break. Yorùbá Nation nìkan ní kẹ́ máa expect kẹ́ máa gbọ́ good news ẹ̀. Èmi Adéjọkẹ́ Queen Sheba ni mo sọ. Ẹ bá mi pín ètò yìí. Olódùmarè ọba òkè kò ní jẹ́ kẹ́ rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Kò sí any party tẹ́lẹ̀ ìdìbò fún tó máa ká spell Nigeria kúrò, because Nigeria is a spell to Yorùbá indigenous. Bẹ́ẹ̀ bá ń dìbò, kẹ́ ẹ̀ dìbò fún 5,000 years, nǹkan tó ń ṣe Nàìjíríà ló ṣe máa ṣe Nàìjíríà, torí pé nǹkan tó ń ṣe Nàìjíríà yẹn, ó jẹ́ ẹgba láti universe fún àwọn ọmọ káàárọ̀ òjìrè, nítorí pé ẹ ti ṣe kíni àti kẹ̀yìn sáwọn baba ńlá kú bàbá wa. Àwọn baba ńlá kú bàbá wa náà lọ wá ń fi àwọn àjòjì náà fi ń nà wá lọ́rẹ́. Tó bá wá ti wá fi nà wá, tó ti fi nà wá lọ́rẹ́ tán, ta ti ríran kedere, ta ti lajú, ta ti gbọ́, ẹ wò, wọ́n wá ti wá intervene. Àwọn àjòjì yẹn náà, àwọn náà lọ máa ṣe kíni náà, máa ká wọn kúrò nílẹ̀ káàárọ̀ òjìrè, tí àsíá ilẹ̀ káàárọ̀ òjìrè tó máa fẹ́ lẹ́lẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe wá prophesize ẹ̀ fún yín wípé èmi Adéjọkẹ́ di àsíá ilẹ̀ káàárọ̀ òjìrè mú, àwọn alágbára ayé máa jábọ́. Àwọn tí wọ́n fẹ́ mú ilẹ̀ káàárọ̀ òjìrè dání tipátipá pé kó má lọ, gbogbo wọn pátá ló máa jábọ́. Mo ti wá prophesize ẹ̀ fún yín wípé a kó gbogbo àwọn àgbààgbà ọlọ́tẹ̀, a kó wọn papọ̀, a sì dà wọ́n sínú kòtò, a sì ṣá wọn pamọ́ bẹ̀. Ó yẹ máa wo fíìmù yẹn bó ṣe ń lọ. Olódùmarè ọba òkè kò ní jẹ́ kẹrí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ bá mi pín, share, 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 share. Ó dìgbà, ó dire, ó dàbọ̀. Tí bá tún ti ní nǹkan mi tí mo fẹ́ bá yín sọ, màá wá bá yín sọ. Èmi Adéjọkẹ́ Queen Sheba náà ni mo wà níwájú yín o. Ó dire o, ẹ ṣe jẹ́jẹ́ o. Yorùbá Nation is no going back.